Aláròye máa wí o.
Agbébọn ti pa àlùfáà ìjọ Àgùdà tán jí gbé, ìyàwó rẹ̀ sì wà lọ́dọ̀ wọn. Pẹ̀lú gbogbo akitiyan ẹbí olóògbé Edwin Archie, àlùfáà ìjọ Àgùdà kan, ìyẹn Ebenezer Anglican Church kan tó wà lágbègbè Nùsí níjọba ìbílẹ̀ Chukwu nípínlẹ̀ Kaduna, tí àwọn agbébọn kan jí gbé nílé rẹ̀, láti rí i gbà láàyè padà lẹ́yìn tí wọ́n ti sanwó ìtúsílẹ̀ tí wọ́n béèrè fún, ńṣe ni wọ́n tún pàpà pa ìránṣẹ́ Ọlọ́run náà. Ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí ní ìròyìn gbòde pé àwọn agbébọn wọlé jí olóògbé Edwin Archie àti àwọn ẹbí rẹ̀ gbé nílé rẹ̀, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 600 náírà, ₦600 million, lọ́wọ́ àwọn ẹbí olóògbé náà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Nígbà tí ẹ̀bẹ̀ wọn pọ̀ gidi, wọ́n dín owó náà kù sí mílíọ̀nù lọ́nà 100 náírà, ₦100 million. Síbẹ̀ àwọn ẹbí olóògbé náà kò tètè rí owó ọ̀hún kó sílẹ̀ fún àwọn agbébọn yìí. Nígbà tó fi máa di ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí làwọn agbébọn náà bá gbẹ̀mí àlùfáà ọ̀hún torí tí wọ́n ní àwọn ẹbí rẹ̀ kò tètè mú owó ìtúsílẹ̀ tí àwọn béèrè fún wá. Àtẹ̀jáde tí ìjọ Àgùdà fi síta nípa ìṣẹ̀lẹ̀ náà wọ́n ti sọ pé a lè fìdí rẹ̀ múlẹ̀ báyìí pé àwọn agbébọn tí wọ́n jí àlùfáà àgbà ìjọ Ebenezer Anglican Church tó wà lágbègbè Nìsí níjọba ìbílẹ̀ Chikun nípínlẹ̀ Kaduna gbé ti pa báyìí lọ́jọ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kọkànlá ní àwọn afurasí ọ̀daràn náà hùwà tó lòdì sí òfin yìí. Ẹ̀sùn tán fi kan àwọn ẹbí olóògbé náà ni pé wọn kò tètè mú owó ìtúsílẹ̀ tán béèrè fún wa. A bá àwọn ẹbí àti ará ojúlùmọ̀ olóògbé náà kẹ́dùn ikú àwọn èèyàn wọn, nítorí a kò rò pé ìránṣẹ́ Ọlọ́run náà lè kú sínú àhámọ́ àwọn agbébọn lásìkò yìí rárá. À ń gbàdúrà fún àwọn ẹbí olóògbé náà tó sì wà nínú àhámọ́ pé Ọlọ́run á yọ wọ́n nínú ọ̀fìn tí wọ́n wà. Ọ̀gbẹ́ni Harvey tí í ṣe ọ̀kan lára ìbátan olóògbé náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn pé lóòótọ́ ni àwọn afẹ̀míṣòfò pa olóògbé Archie sínú igbó, ètò sì ń lọ lábẹ́nú láti lọ́ọ́ gbé òkú rẹ̀ padà wá sí ìlú àbínibí rẹ̀ tí í ṣe ìpínlẹ̀ Delta. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.